Sokidztv.
Ọmọdé márùn-ún. Five little children. In Yoruba and in English. Five little children playing outside, playing outside, playing outside. Five little children playing outside. Hey!
Ọmọdé márùn-ún ṣeré, eré o, wọ́n ṣeré. Ọmọdé márùn-ún ṣeré, eré o, wọ́n ṣeré. Ìyá ní kíkan wọlé, ó wọlé. Ó kù mélòó tó ń ṣeré? Mẹ́rin ló kù.
Five little children are playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? Four. Mary. Five little children are playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? Four. Mary.
Ọmọdé mẹ́rin ṣeré, eré o, eré. Ọmọdé mẹ́rin ṣeré, eré o, wọ́n ṣeré. Ìyá ní kíkan wọlé, ó wọlé. Ó kù mélòó tó ń ṣeré? Mẹ́ta ló kù.
Four little children playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? Three. Mẹ́ta. Four little children playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? Three. Mẹ́ta.
Ọmọdé mẹ́ta ń ṣeré, eré o, eré. Ọmọdé mẹ́ta ń ṣeré, eré o, wọ́n ṣeré. Ìyá ní kíkan wọlé, ó wọlé. Ó kù mélòó tó ń ṣeré? Méjì ló kù.
Three little children playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? Two. Méjì. Three little children playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? Two. Méjì.
Ọmọdé méjì ń ṣeré o, eré o, eré. Ọmọdé méjì ń ṣeré o, wọ́n ṣeré. Ìyá ní kíkan wọlé, ó wọlé. Ó kù mélòó tó ń ṣeré? Ọmọ kan ló kù.
Two little children playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? One. Ẹyọ̀kan. Two little children playing outside. Mom told one to come inside. Now how many children are playing outside? One. Ẹyọ̀kan.
Ọmọdé kan ló ń ṣeré o, eré. Ọmọdé kan wà ń ṣeré o, ìyá ní pé kó wọlé, ó wọlé. Ó kù mélòó tó ń ṣeré? Kò sọ́mọ tó ń ṣeré mọ́ o.
One child is playing outside. Mom said,